زوجها وبث منهما رجالا كثيرا ونساء، واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم، ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. أما بعد، فإن أصدق الحديث كلام الله، وأحسن الهدي هدي محمد صلى الله عليه وآله وسلم، وشر الأمور محدثاتها، إن كل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. وبعد، السلام عليكم ورحمة الله وبركاته.
السلام ورحمة الله وبركاته.
تفسير القرآن العظيم في أنباك كارلو nínú oṣù Ramadan. Eléyìí ni ọjọ́ kejì nínú oṣù Ramadan, níbi tí a kà ní ẹni òun náà ni wattaba'u ma tatlu shayatinu ala mulki Sulaiman.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. واتبعوا ما تتلو الشياطين على ملك سليمان وما كفر سليمان ولكن الشياطين كفروا يعلمون الناس السحر وما أنزل على الملكين ببابل هاروت وماروت وما يعلمان من أحد حتى يقولا إنما نحن فتنة فلا تكفر فيتعلمون منهما ما يفرقون به بين المرء وزوجه وما هم بضارين به من أحد إلا بإذن الله ويتعلمون ما يضرهم ولا ينفعهم ولقد علموا لمن اشتراه ما له في الآخرة من خلاق ولبئس ما شروا به أنفسهم لو كانوا يعلمون. ولو أنهم آمنوا واتقوا لمثوبة من عند الله خير لو كانوا يعلمون. يا أيها الذين آمنوا لا تقولوا راعنا وقولوا انظرنا واسمعوا وللكافرين عذاب أليم. ما يود الذين كفروا من أهل الكتاب ولا المشركين أن ينزل عليكم من خير من ربكم والله يختص برحمته من يشاء والله ذو الفضل العظيم.
Inú Suratul Baqara aya wattaba'u ma tatlu shayatinu ala mulki Sulaiman tí a ń bá kíkà rẹ̀ lọ láti àná, mo ṣàlàyé pé àwọn gbólóhùn tí ó wá fún àwọn sábàbù nùsọ́lù àyà yìí pé tó fa tí Ọlọ́run bá fi sọ àyà wattaba'u ma tatlu shayatinu ala mulki Sulaiman.
Mo ní ó tó bí àwọn oríṣi ọ̀rọ̀ méje àti dákọ̀ ọ̀rọ̀ márùn-ún àbí mẹ́rin nínú àwọn ìdí náà. Èyí tí ó jẹ́ ẹlẹ́karùn-ún, òun náà ni èyí tí Sa'id bin Jubair radiyallahu anhu tí ó gbà wá, òun ní ọ̀rọ̀ ẹlẹ́karùn-ún tó ń jẹ́ tabi'iyyun jalil, ọ̀kan nínú àwọn tàbí'í tó ṣe pé ìsì máa ń dá sí ọ̀rọ̀ tafsir gidi gan, torí pé ó jẹ́ ọmọ akẹ́kọ̀ọ́ fún Abdullahi ibn Abbas radiyallahu anhu. Sa'id ibn Jubair òun ní àyà tí a fẹ́ kà yìí yẹn ni pé wattaba'u ma tatlu shayatinu ala mulki Sulaiman. Ó ní tó fà á, òun ni pé anabi Sulaiman kana yatba'u ma fi aydi ash-shayatin min as-sihr. Àwọn àlìjànú wọ́n mọ̀ nípa idán ṣíṣe, ìyẹn ni pé ká máa ṣoògùn, wọ́n mọ̀ ọ̀pọ̀ ní ọwọ́ wọn. Anabi Suleiman ọmọ wa ń gbà lọ́wọ́ wọn, ọmọ ń gbà. Fayakhudhahu minhum fayashuqqahu aw fayadfanuhu tahta kursiyyihi. Tó bá gbà, yóò wá kó sí abẹ́ àga rẹ̀, yóò wá jòkó lé mọ́lẹ̀ ipe kò sí ti ipa yóò kú lè ká nǹkan kan ẹ̀ lè débi àga yìí kẹ́ wá gbà padà ní ọwọ́ mi. Walam taqdiru shayatini an yasilu ilayhi. Àwọn èṣù yẹn nípa àwọn àlìjẹ̀nú yẹn ń wọlé dọ́dọ̀ rẹ̀ kálá ń bọ̀ wá kó nǹkan wọn. Lẹ́yìn ìgbà tó wáyá, fadanat ila al-ins faqalu lahum atadruna mal ilmu alladhi kana Sulaimanu yusakhiru bihi ash-shayatin war-riyah ghayr dhalik. Ní àwọn ṣaitan, ìyẹn ni pé ìtọ́ jẹ́ aṣ-ṣaitan, ìtọ́ jẹ́ olórí wọn tí ń jẹ́ Iblis, òun ló wá wá níwá èèyàn, ó wá lọ lè bá àwọn èèyàn pé abẹ́ àga anabi Suleiman agbára kan bẹ lábẹ́ rẹ̀, agbára yẹn gangan náà ní fi ń ṣe gbogbo nǹkan tẹ́rí tí ń ṣe yẹn, tó ṣe pé agbára rẹ̀ ká àwọn àlejànú, agbára rẹ̀ ká atẹ́gùn àti àwọn nǹkan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tó pé máa ń ṣe lóríṣiríṣi, tó pé bi'idhnillahi ta'ala bàtà bá débi ọ̀rọ̀ nípa nabi Suleiman a máa sọ ní ẹ̀kúnrẹ́rẹ́. Wọ́n láwọn ọ̀mọ́ qalu na'am, wọ́n láwọn nǹkan tí ń lò. Qalu, wọ́n sọ fún wọn pé yẹn ni pé qalu, wọ́n sọ fún wọn pé fa innahu fi bayti khasanatihi wa tahta kursiyyihi. Ó ní ẹ lọ lè wo abẹ́ àga rẹ̀ yẹn, àpótí kan bẹ́ẹ̀, ibẹ̀ ní ń kó àwọn nǹkan agbára rẹ̀ sí. Fastasara bí il-insanu wastakhrajuhu wa amalu bihi. Lẹ́yìn ìgbà tó wá di pé anabi Suleimanu kú tán, àwọn èèyàn wọ́n wá lọ síbi abẹ́ àpótí wọn lábẹ́ chíà rẹ̀, wọ́n wá gbé àwọn kìnìyàn jáde. Ìgbà tán gbé jáde, wa amilu bihi, wọ́n wá bẹ̀rẹ̀ sí ní lò. Faqala ahlul Hijaz kana Suleimanu ya'lamu biha wa hadha as-sihru. Wọ́n ní àwọn tó wá jẹ́ ahlul Hijaz, yẹn ni pé àwọn Lárúbáwá tó jẹ́ àwọn ará Mẹ́kà, àwọn náà wọ́n sọ pé anabi ọmọ, yẹn ni pé anabi Suleiman ọmọ ogun yìí òun náà sì ń lò. Bẹ́ẹ̀ sì ni kí ọmọ lóru nǹkan báyìí sihirun, idán làwọn máa sí. Tó gbàtà ń sọ bẹ́ẹ̀, ó túmọ̀ sí pé wọ́n ń fi idán ogun ṣíṣe wọ́n fi ń tì sí anabi Suleiman alayhi salam. Gbàtí ọ̀rọ̀ yìí ṣẹlẹ̀, fa anzalallahu ta'ala ala nabiyyihi, Olúwa wa sọ àyà kalẹ̀ fún anabi Muhammad sallallahu alayhi wa sallam, bara'ata Suleiman alayhi salatu wa salam, kó jẹ́ ìfọ̀mọ́ fún anabi Suleiman alayhi salam. Ọ̀rọ̀ yìí ni ọ̀rọ̀ ẹlẹ́ẹ̀karùn-ún. Alqawlu sadis, ọ̀rọ̀ ẹlẹ́ẹ̀kẹfà, Ishaq bin Yasar ńlọgba hadisi, ńlọgba ọ̀rọ̀ eléyìí wá.
Òun náà ọjọ́ mọ́sí alákọ̀ọ́kọ́ yẹn, ó ní amidatu shayatin ina arafat mawta Suleiman bin Dawud alayhi salam. Ó ní àwọn Shaitan wọ́n máa yẹn nípa àwọn àlejànú, wọ́n ṣẹ́rí lọ síbi àga anabi Suleiman nígbà tó rí kó ti kú tán. Fakatabu asnafa sihiri, wọ́n wá kọ àwọn oríṣiríṣi nǹkan, wọ́n wá kó sábẹ́ rẹ̀. Yẹn ni pé ẹ̀rí kó yàtọ̀ sí alákọ̀ọ́kọ́ díẹ̀, látara pé tálákọ̀ọ́kọ́ ní anabi Suleiman lọ gba kinní yẹn lọ́wọ́ wọn. Tẹ́lẹ̀ kejì yẹn ni pé tó jẹ́ gbólóhùn ẹlẹ́kẹfà, òun ní kèsì kó anabi Suleiman lọ gbà lọ́wọ́ wọn. Lẹ́yìn ìgbà tí anabi Suleiman kú tán náà ni wọ́n kó àwọn kinní yìí pé gbogbo ọlá tí anabi Suleiman lò, àwọn wọ́nà táwọn fi bà ní orúkọ jẹ́. Wọ́n wá kó àwọn idán ogun oríṣiríṣi, wọ́n wá kó sí abẹ́ àpótí rẹ̀, ní pé abẹ́ àga anabi Suleiman gbà tán mọ̀ pé ó ti kú. Ja'alu fi kitabin thumma khatamuhu bi khatamin ala naqshil khatimin Suleiman wa katabu fi yani jawanihi fi wọ́n wá fi unwanihi. Wọ́n wá mú àwọn kiri yìí, wọ́n wá kọ́ débi pé Lẹ́fì mọ̀ pé ibi tí a fẹ́ lé kékeré yìí má ẹ̀yin náà padà rí bó ṣe lágbára pẹ̀lú nǹkan tí ń ṣẹlẹ̀ ní àwùjọ wáyà yìí. Wọ́n ní tó bá kọ kíní yẹn, wọ́n kọ́ fi kitabin, wọ́n kọ́ sínú ìwé kan tẹ́rù pé tíra ni. Lẹ́yìn náà kí tó wá ṣe pé wọ́n kọ́ lásán, ja'aluhu bi unwani, wọ́n tó fi tọ́pìkì sí lókè, wọ́n fi unwanu sí ipe idán yìí, idán táwọn fi ń ṣe kíní lélẹ́yìí, bí báyìí náà ṣe máa ń ṣe oògùn yìí, oògùn kíní kan ni. So ohun tó bá wọ́n á ṣe bẹ́ẹ̀ lẹ́ọ̀kọ̀kan, wọ́n wá tó ní hadha ma kutiba ma kataba Asif bun Barhayya Siddiq mulk Suleiman bin Daud min da akhir kunuz al-ilm. Wọ́n wá ní ntí Asif tó jẹ́ ẹni tó súnmọ́ anabi Suleiman, ó ní ntọ́ kọ́ náà làwọn ṣàjọ ọ̀dọ́ rẹ̀ làwọn ti gbà á. So tó yẹ pé nǹkan tí anabi Suleiman ti fi ń sọ lánìí, so wọ́n wá lọ lè kó sábẹ́ àga rẹ̀. Ìgbà tó yá, wọ́n padà wá yọ jáde pé ẹ rí níta anabi Suleiman ń lónìí. Lẹ́yìn ìgbà yẹn náà làwọn yẹn wá ń pariwo pé àti anabi Suleiman ti ẹ̀ ń sógun. Ọ̀rọ̀ yẹn wá ń fọ́n ká láàárín àwọn Lárúbáwá tàbí láàárín àwọn Yahudi náà ni Ọlọ́run wa sọ fún anabi sallallahu alaihi wasallam pé ọ̀rọ̀ yìí o kò rí bẹ́ẹ̀, kí àyà wattaba'u ma tatlu shayatin ala mulki Sulaiman. Alqawlu sabi' ọ̀rọ̀ ẹlẹ́keje, al-imam at-Tabari rahimahullah, tó ṣe pé ó jẹ́ ọ̀kan nínú àwọn àgbà onítafsir, ọ̀dọ̀ wọn ni ọ̀rọ̀ ẹlẹ́keje yìí ti wá. Àwọn náà gbá ọ̀rọ̀ yẹn láti ọ̀dọ̀ Abubakri an Shahri ibn Hawshib qal, ó ní lamma salaba Sulaimanu mulk, lamma salaba Sulaimanu mulkuhu kanat ash-shayatin taktubu as-sihra fi ghaibati Sulaiman. Òun ní tó ṣẹlẹ̀ ni pé nígbà tí wọ́n gba ọlá tọ́lá bọ́ lọ́wọ́ anabi Suleiman, láàárín ìgbà tí ọlá fi bọ́ lọ́wọ́ anabi Suleiman làwọn àlejànú wọn kọ àwọn oríṣiríṣiríṣiríṣiríṣiríṣi nǹkan. Wàkàtàbà wọn kọ pé man arada an ya'tiya kadha wa kadha falyastaqbil ash-shamsa walyaqul kadha wa kadha. Wọ́n ní ẹni tó bá ń fẹ́ nǹkan báyìí, ní tó kù fún náà ni pé kó kọjú sí oòrùn ní dèdè aago báyìí, kó sa nǹkan báyìí, kó ṣe nǹkan báyìí, kó wí nǹkan báyìí, wípé nǹkan tí ń wá òun yóò rí. So wọ́n á kọ́ sínú ìwé kan tí gbogbo ẹ pọ̀. Ìwọ tó bá ń wá nǹkan báyìí, jí ní dèdè aago báyìí, kó kọjú sí òṣùpá, kó wí nǹkan báyìí, kó béèrè nǹkan báyìí. So ìwọ tó bá ń fẹ́, wọ́n sà ń sọ oríṣiríṣi àwọn nǹkan tí yẹn bá ń fẹ́ pẹ̀lú ọ̀nà tí yẹn gbà lo nǹkan yẹn, wọ́n á kọ́ sínú ìwé. So wọ́n wá ti bọ̀ abẹ́ àga anabi Suleiman. Ṣùgbọ́n tó wá dípa anabi Suleiman kú tán, àwọn agbèjáde pé rí níta anabi Suleiman ń lò ní o. Wọ́n sọ pé ẹ̀hẹ́n, ológun lòun náà, ayé yóò ṣe dá lò, àṣẹ Ọlọ́run wa, àṣẹ Ọlọ́run rọ́wọ́ ni. So bó ṣe di pé Wọ́n ń pè anabi Suleimanu ní ẹni tí ń ṣe ògùn lélẹ́yìí. So àwọn tó wá jẹ́ àwọn olùmọ̀ nínú àwọn Yahudi, ẹ̀rí pé ọ̀rọ̀ bí oríṣi méje náà ni agbékalẹ̀ yìí. Àwọn tó wá jẹ́ olùmọ̀ nínú àwọn Yahudi táwọn jẹ́ àfà nínú wọn, ọ̀rọ̀ yẹn ó yé wọn, ó yé wọn pé ànábì Ọlọ́run ọba kan kò kí ń ṣe onídán láéláé. Torí pé kí ni ànábì Musa alayhi salam, wọ́n mọ̀ ń tó ṣẹlẹ̀ láàrin rẹ̀ pẹ̀lú Firaun àtàwọn òpìdán Firaun. Wọ́n mọ̀ pé dédé tí àwọn ìjọ Firaun tí wọ́n ń ṣe ní idán, nǹkan yẹn gangan lọ́lọ́run bá fi pàdé wọn ló fún anabi Sulemanu ní kọ́mọjẹ́ mùjíza. Ó ti yé àwọn Yahudi pé anabi Ọlọ́run bá kankan kò lè jẹ́ òpìdán. Àmọ́ lára aburú tí Olúwa bá ń ṣàlàyé fún àwọn jàmá anabi sallallahu alaihi wasallam, àwọn àlèhùnmọ̀ rẹ̀, pé ká mọ̀ nípa àwọn Yahudi àtàwọn Nasara náà lọ́wọ́ wa tó ń ṣàlàyé fún wa nínú àyà yìí pé wattaba'u ma tatlu shayatinu ala mulki Sulaiman. Wattaba'u, àwọn ta ni òun ṣẹ́rí sí? Al-yahudu, ulama al-yahudu, àwọn Yahudi wọn ò jáwọ́. Ittaba'u bima'na faddalu, wọ́n gbọ́lá fún kí wọ́n máa sọ, wọ́n dà yẹn ni pé wọ́n fara mọ́ ń pé àmọ́ sọ́nà ni láwọn àfa Yahudi òun ma tatlu shayatina ala mulki Suleiman. Ń táwọn èṣù tí wọ́n lọ lè kọ́ kalẹ̀, tí wọ́n fi rinlẹ̀, tí wọ́n ṣàfitì rẹ̀ ipe òun ni ó mú ọlá Nabi Suleiman lọ́wọ́. Àwọn nǹkan yẹn ni gbogbo àwọn nǹkan náà ní fífi tú àyà wọn. Àwọn nǹkan yẹn ni gbogbo tí mo kà tí mo ní bí ọ̀rọ̀ méje òun ló wá nípa rẹ̀ wọn. Sòun náà ni pé wọ́n ń sọ pé a ti mọ̀ di ọlá Nabi Suleiman. Ìgbà táwọn èèyàn ń sọ, àwọn Yahudi náà mọ̀ pé irọ́ ni wọ́n ń pa. Àmọ́ gẹ́gẹ́ bí aburú tó lùwọ́ bá ń sọ nípa wọn pé wọ́n mọ òdodo, wọ́n ó sì kọrí síbòmíì. Tí náà wà ní ṣàlàyé pé gbogbo ẹni tí máa mọ tí ń jẹ́ òdodo, tí pé yóò sì gbárí mọ́bòmí pé òdodo ní ìnílò fi ìyẹnì shaba'un minal Yahudi, ó ń tọ̀ ń farajọ Yahudi, ó farajọ Yahudi. Anabi sì ní pé man tashabbaha bi qawmin fahuwa minhum. Ẹni tí bá ti ń jọ àwọn ìjọ kan tó pé ìṣe wọn ní ń kọ́, òun náà dára wọn ni. Ó ní wattaba'u ma tatlu shayatinu ala mulki Sulaiman wa ma kafara Sulaiman. Ẹ wo, Olúwa ní anabi Sulaiman kò kí ń ṣe kèfèrí ní tiẹ̀. Anabi Sulaiman ò ń ṣe kèfèrí, walakinna shayatina kafaru. Àwọn àlejànú, àwọn ni wọ́n ṣe kèfèrí, àwọn ni wọ́n ṣe kèfèrí pẹ̀lú Ọlọ́run ọba. Ẹ rí i pé Olúwa bá ti kọ́kọ́ gbé ìdájọ́ wá síwájú ipe nǹkan tí wọ́n ń ṣe, tí wọ́n ń sọ pé anabi Sulemanu náà ń ṣe, anabi Sulemanu yẹn ṣe, àwọn ni wọ́n ń ṣe. Káfàrù, àwọn ni wọ́n ya kèfèrí. Kí ló fà ní pé yu'allimuna an-nasa sihra. Àwọn àlìjànú yẹn gangan náà máa ń kọ́ àwọn èèyàn ní idán, ògùn, ògùn. Ṣẹ́rí kínní yìí, gbogbo èèyàn ní ó yẹ kí gbogbo ẹni tó bá ń jẹ́ oníkéwú, ó yẹ kí làákà ìrì ọ̀sọ́jí. Gbogbo ẹni tí ó ní pé òun wá náǹkàlí, òun wá ògùn, ọláyẹ kí làákà ìkọ́sọ́jí pẹ̀lú àyà yìí. Ẹ rí i pé àwọn àfáàmọ́ ń sọ kíní kan pé al-kufru milla, wípé kèfèrí, ṣírìkù milla, àti ẹbọ ṣíṣe milla, ìlànà ní o tó ṣe pé wọ́n máa ń tẹ̀léra wọn ni. Tẹ́ ẹ bá ń wo ìkèfèrí ìlú kan, kèfèrí kọ́ńtì kan, ẹ lọ lè wo kèfèrí kọ́ńtì míì náà, ẹ wo kèfèrí ìlú míì, ẹ máa rí i pé ìyàtọ̀ kínkìnkín náà lẹ́ẹ̀ máa rí láàrin wọn. Gbogbo ẹni tó bá wọ àyà táǹkà yìí nínú Suratul Baqara, wattaba'u ma tatlu shayatinu ala mulki Sulaiman, káwá lọ lè padà káwọ àwọn asbábù nùsùlì rẹ̀, ń tó fà tọ́lọ̀ fi sọ́kalẹ̀. Challenge lélẹ́yìn fún gbogbo ẹni tí bá ń jẹ́ àfa o. Tẹ́lá wo Jalalaini, mo ti rọ́jà rẹ̀, kò Sí sábàbù nùsùlù yìí ń bẹ. Kí ni yẹn ni mo wá wò pé bóyá àìsí sábàbù nùsùlù yìí níbẹ̀ ni ò jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ tají sí ibi tí mo fẹ́ mú jáde níbi ọ̀rọ̀ yìí. Òun ni pé ẹ̀rí kí mo kà lẹ́ẹ̀kan ipe àwọn àlejànú wọ́n lọ lè kọ àwọn oríṣiríṣi nǹkan tí ń jẹ́ idán táwọn máa ń ṣe, oògùn tí wọ́n ń ṣe, àwọn akọ wọ́n sì kọ́ pẹ̀lú tọ́pìkì rẹ̀. Ìyíhun ni àwọn kùndí, àwọn àṣírí táwọn èèyàn máa ń kójọ tí wọ́n tó sílé bákan. Tẹ́ bá rí ẹlòmíì bí ṣe máa ń bó ṣe ní àwọn àṣírí àwọn kùndí yìí ń lé, wàláhì wọ́n tọ́jú rẹ̀ jówó lọ, wọ́n pàtàkì rẹ̀ ju gbogbo nǹkan lọ. Kódà ẹ̀ tó ní rí wọn kan tó sí ibi gíláàsì báyìí, bọ́n ṣe máa ń to àwọn tíra síbẹ̀, ó nínú ibi tí wọ́n lè tù sí. Ẹ kọ́kọ́ wo ìpínlẹ̀ rẹ̀ náà, ẹ wo ibi táwọn náà lọ lè, ẹ wo ibi tí ànábì ìtàn gbàtà ní pé wọ́n kọ́ tán, ìtàn tó ń lọ pé ànábì Sùlẹ̀mánù gbà lọ́wọ́ wọn, níbo la ló kó sí? Ó kó sínú pákó, ó wá gbé sábẹ́ abẹ́ chíà rẹ̀. Èyí tá ní ìtàn tó ń lọ tóun ní àwọn gangan ni wọ́n kọ́ fúnra wọn. Ìgbà tí wọ́n kọ́ tán, kí bẹ́ẹ̀ làwọn náà ṣe, wọ́n lọ lè fi pamọ́. Àwọn nankali àṣírí tí àwọn èèyàn máa ń kójọ, mo ní pé ẹ wo gbà tí àwọn tí wọ́n ń ṣe lẹ́yìn anabi Suleiman, àwọn náà wò pé kò síbi tí ó kó sí ju pé ibi tó pàtàkì tó pamọ́ tí ò ní fẹ́ káwọn èèyàn rí náà làwọn ò fi pamọ́ sí. Ẹ kọ́kọ́ fi wọ́n wò pẹ̀lú àwọn nankali táwọn èèyàn ń gbé kí lónìí yìí o, àti tipẹ́tipẹ́ náà. Kódà náà làwọn ẹlòmíín fi ń já àfa, wọ́n gbá àwọn eléyìí sá fún kéwú, àfọ ní àṣírí ni wọ́n, ìpínlẹ̀ àṣírí lélẹ́yìí o, náà là ń kanu Suratul Baqara yìí. Ẹ wá wo tó lùwọ́ abọ́kọ́ gbé wá síwájú, ó ní wa ma kafara Sulaimanu walakinna shayatina kafaru. Anabi Sulaimanu kì í ṣe kèfèrí, anabi Ọlọ́run ni. Walakinna shayatina kafaru, àwọn àlejànú àwọn ní kèfèrí, torí pé kí ni? Yu'allimuna an-nasa sihra, àwọn náà ń kọ́ àwọn èèyàn ní idán, ògùn, nankali. Níbí ó yẹ ká mọ̀ tó mọ̀ kan tí ń jẹ́ idán, tí ń jẹ́ idán as-sihru. Ẹ̀rí pé àwọn bàbá yẹn náà, àwọn náà máa ń pe àwọn kíní yẹn ní àṣírí, wọn ò pé dáadáa ni as-sihri náà ni wọ́n ń pè pé àwọn àfóò ní àṣírí, ń lágbájá ní àṣírí. Ìtumọ̀ rẹ̀ ni pé ó ní idán lọ́wọ́, ó ní oògùn lọ́wọ́. So ó lè jẹ́ pé oògùn yẹn, oògùn tí wọ́n ń kọ pẹ̀lú èdè Lárúbáwá ni, àbí oògùn tí wọ́n kọ pẹ̀lú èdè ìlú wọn gangan, gbogbo ẹ̀ náà nǹkan kan náà ní ń jẹ́. Solúwọ́ bá fún wa lára pé àṣẹ tí bá ń ṣe àwọn nǹkan wọ̀nyí, ó ń tọ̀hún ń ṣe tí máa ń sọ ní di kèfèrí. So wàláhì challenge tó lágbára náà la jù kalẹ̀ yìí. Kí a retí ẹnìkan tí ó jáde tí ó ní sábàbù nùsùlù yìí kò rí bẹ́ẹ̀, àbí pé ìyàtọ̀ ń bẹ láàárín tí àwọn àlejànú yìí ń ṣe tí wọ́n ń tìrọ̀ rẹ̀ máa nábì Yusuf ẹ̀ nàbì Suleiman. Ìyàtọ̀ bá ń bẹ pẹ̀lú ìtàwọn èèyàn ń ṣe lónìí tó ń pè ní àṣírí. Wàláhì èsì rẹ̀ náà ni pé kò sí ìyàtọ̀ ń bẹ. Sọ àwọn nǹkan wọ̀nyí ẹ̀rí pa tó wá ní wọ́n tún wá kọ nínú àwọn ìdí àwọn àsìbábù nùsùlù tá a sọ pé wọ́n tún kọ tọ́pìkì kọ̀ọ̀kan sí kankan ipe eléyìí ni ògùn lágbájá, fa ìdátù tẹ̀fúríkù àwọn fa ìdátù fìrákù bayna zawji wa marihi. Ẹ padà rí nísìn. Ó wá ní wa ma unzila ala al-malakain. So bákan náà àwọn Yahudi, àwọn Nasara, wọ́n tún gbàgbọ́ Ma unzila ala al-malakayn, nǹkan tí Olúwa sọ̀kalẹ̀ fún àwọn màláíkà méjì bí Bábílà, ní ìlú tí ń jẹ́ Bábílà. Bábílà ń ìlú kan ní ń jẹ́ bẹ́ẹ̀ ní al-Iraq, ní ìlú Iraq náà ni Bábílà yìí wà. Olúwa wá sọ àwọn màláíkà méjì kan síbẹ̀. Ìgbà tó sọ wọn kalẹ̀, àwọn màláíkà méjèèjì ń Haruta wa Marut. Harut àti Marut ló kọ wọn. Inú àwọn mufassirun mi, alimami Ibn Kathir náà mú wá, wọn láwọn míì ní pé Harut àti Marut pé kò kì í ṣe màláíkà làwọn méjèèjì, ipe ẹ̀dá kan nú àwọn ẹ̀dá àlìjànú àbẹ́yàn ni wọn. Àmọ́ Imam Kathir ní pé ìtòrinlẹ̀ jù náà ni pé màláíkà làwọn méjèèjì. Limadha li dha'iri nas, torí pé Al-Qur'an gẹ́gẹ́ gbé jáde pé alal malakain, ipa àwọn màláíkà méjì kan àwọn ni wọ́n mú kíní yẹn wá, yẹn ni pé idán tí ó sọ̀kalẹ̀ fáwọn méjèèjì náà tán gbé wá, tọ́lọ́wọ́n bá fún wọn, yẹn ni pé tí wọ́n gbé wá sórílẹ̀ ayé. Orúkọ wọn jẹ́ Harut àti Marut. Àwọn méjèèjì mọ idán. Wa ma yu'allimani min ahadin, àwọn méjèèjì wọ́n wá jókòó kalẹ̀ sórílẹ̀ ayé pé gbogbo wọn tó bá fẹ́ kọ́ idán máa bọ̀ wá. Àwọn méjì wọn wá ní tí kọ́ ẹnìkankan tó bá fẹ́ kọ́ idán lọ́dọ̀ wọn, tó fẹ́ kọ́ àṣírí, tó fẹ́ kọ́ oògùn lọ́dọ̀ wọn, hatta yaqula innama nahnu fitnatun. Wọ́n sọ fún yín pé ṣe rí wa, màláíkà náà ni wá, àmúlùwọ́ bá ṣe wá ní fìtínà fún yín ni, yẹn ni pé àdánwò wàhálà la jẹ́ fún yín. So kí ni tó máa fìtínà tán jẹ́? Òun ni pé Olúwa wa subhanahu wa ta'ala ó ti sọ àwọn ànábì Ọlọ́run ọba kalẹ̀, àwọn òjíṣẹ́ kalẹ̀ lóríṣiríṣi, tí wọ́n sì ń kìlọ̀ fáwọn ẹ̀dá mẹ́nìyàn pé idán ṣíṣe o, ìtì máa ń sọ ní di kèfèrí ni. Idán ṣíṣe o kì í jẹ́ kéèyàn jẹ́ mùsùlùmí má, kì í jẹ́ kéèyàn jẹ́ olùgbàgbọ́ òdodo, ìmọ̀ ń ba ìmánì jẹ́, ìmọ̀ ń ba tàwhídì jẹ́ mọ́yàn lára ni, ẹ gbọ́dọ̀ ṣe. Sòkínì àwọn èèyàn ti mọ̀, ó ti yí àwọn èèyàn. Òun ló fà náà ni àwọn tí wọ́n jẹ́ àwọn Yahudi gan náà fi ń sọ pé anabi Suleiman kèfèrí ni, látara pé wọ́n ti rí tìmọ̀ pé ń ṣe idán ní lò. Tó túmọ̀ sí pé ìdájọ́ ọdán ó ti clear sáwọn èèyàn. Àmọ́ màláìkà ló wá sọ̀kalẹ̀ yìí, làwọn méjèèjì wọ́n sì mọ̀ nípa idán, wọ́n á ń kọ́ àwọn èèyàn ní idán yìí. Àmì ẹni tó bá ti fẹ́ kọ́, tó bá wá bá wọn pé wọ́n kọ́ dán, wọn ni hey, wọ́n ní má kọ́ innama nahnu fitnatun fala takfur, má di kèfèrí. Tàbí ilé kọ́ tó bá ti bẹ̀rẹ̀ sí nílò, ó di kèfèrí nù. So irú ẹ̀ ní pé láti fi mọ̀ pé Ọlọ́hun Ọba subhanahu wa ta'ala, Ọlọ́run a máa gbé ìdájọ́ kalẹ̀ wọ́n bá ṣe wù láti pé ẹ̀yin ọmọ ẹ̀dá mẹ́nìyàn, mo fi léyìí mo fi dán yín wò. Ẹ̀rí pé Olúwa bá sọ ní pé inna adaynahu sabila imma shakiran wa imma kafura. Olúwa bá yóò la ọ̀nà méjì kalẹ̀ fún ọmọ ẹ̀dá mẹ́nìyàn, tó bá wù ọ́ gbọ́rọ̀ sọ́nà lẹ́nu, tó bá wù ọ́ ya kèfèrí, tí tó bá wù ọ́ ló múnu méjì. Ara àdánwò tàsìkò yẹn òun náà ni pé àwọn màláíkà méjì òun wọ́n mọ idán, wọ́n sì ń kọ́ àwọn èèyàn. Àmọ́ kẹ́ tó kọ́ lẹ́yìn ìgbà tó ti kọ́kọ́ yí àwọn èèyàn tẹ́lẹ̀tẹ́lẹ̀, táwọn òjíṣẹ́ ti ń jíṣẹ́ fún wọn, àwọn náà tó wá sọ fún wọn pé hey, wala takfur innama nahnu fitnatun fala takfur, má ya kèfèrí. Ọwá ní ara nǹkan táwọn èèyàn máa ń ṣe, ó ní fayata'allamuna minhuma, àwọn èèyàn máa ń kọ́ lọ́dọ̀ àwọn màláíkà méjèèjì yìí, ma yufarriquna bihi bayna al-mar'i wa zawjihi. Firaku àwọn tí máa ń ṣe náà ń kàlíwò ni èyí máa ń pa firaku. Wallahi Kùránì là ń ké yìí o, tóró lè yá ní ìsìnká tó nítọ̀ àbùfàtáyé tó dé o, ó tún ní àwọn èèyàn ń ṣe firaku. Ẹ̀rí Kùránì ní sọ yìí bá àwọn akọ́lá tó dé o. Quran, àyà Quran là ń kà yìí, Quran Suratul Baqara 2102 náà ni àyà tá n kà lọ, 102. Ó lára tí ń jẹ́ síhírù, idán ògùn tí ó sọ̀yàn di kèfèrí, òun náà ni ma yufarriquna bihi bayna al-mar'i wa zawjihi. Ń táwọn yẹn máa lọ lè ń ṣe tó máa fi ń dá ìjà kalẹ̀ láàrin ọkọ àtìyàwó, idán ni wọ́n parí ẹ̀ tì, ẹ̀ yanjú rẹ̀ tì.
Wọn ò ní rí yanjú. Ó túmọ̀ sí pé ògùn ni fìràkù ó jẹ́ kéwú ni ní tí máa ń sọ ní di kèfèrí ni. Èyí tó wá burú jù ní kéèyàn wá fi àyà al-Qur'an, kéèyàn wá fi ṣe àwọn nǹkan tá à ń pè ní idán yìí, kéèyàn lọ lè hàn wal fárikátù fáríkà fẹ́ríkà kan ẹwà bùn lójú rẹ̀ gẹ̀dẹ̀, fa bẹ̀rẹ̀ wọn ẹ̀ bùn lójú fẹ́rẹ̀ gẹ̀dẹ̀, ẹwà kọ ẹ̀yìn ó kọ wọn síra wọn. Subhanallah alazim. Wọn ní bó ṣe ṣe bó ṣe ṣe wọn lè ju sínú gbẹ́. Ayé al-Qur'an, wallahi alazim. Ẹ dákun, ṣé kankan tiẹ̀ kéèyàn náà kọ́kọ́ rí náà, èèyàn di kèfèrí àbí èèyàn di kèfèrí? Ètí ń jẹ́ náà ń kà lẹ́nu o. Sẹ́ṣẹ̀rù àṣírí táyọ̀ tó máa fi ṣe fáàrí pé wọ́n ní àṣírí léhun. Wàláì kò yẹ kéèyàn máa gbórú àwọn ọ̀rọ̀ báyìí kí wọ́n fi ṣàfitì rẹ̀ sínú ilé kan, àbí kí wọ́n ṣàfitì ẹ̀ sọ́dọ̀ ẹnìkan, àbí ṣàfitì ẹ̀ sílùú kan. Nípa àwọn lágbájá á wọ́n ní àṣírí níbẹ̀ wọn, àbí wọ́n ní oògùn níbẹ̀ wọn. Tí wàá rí àtún wa máa pọ́n àṣírí lébi ẹni pé bóyá nǹkan kan tó bù háyà kan ni. Wàláì àwọn èèyàn pọ́n àṣírí lé o. Ah, wọ́n pọ́n àṣírí lé. Tẹ́ bá ń sọ, tẹ́ bá ní kíní kan mi ti sọ wọn, mo ti sún lẹ́nu mi ò ká ọmọ rí ẹ̀ pé náà jó òun náà lẹ́sẹ̀kẹsẹ̀, bí ẹni pé iná ló dájú pé mo ti sún náà yéé yéé, ah, ojú ogun àwọn kìíní iná. La ilaha illallah. So bí kíní ń ṣe pàtàkì tó lọ́dọ̀ àwọn èèyàn nu, ìdájọ́ rẹ̀ là ń kà yìí. Ìpẹ́ ní tí bá ń ṣe ní tí ó ń jẹ́ ìdájọ́ rẹ̀ lọ́dọ̀ Ọlọ́run ní pé ní èèyàn lè máa ṣe kéèyàn jẹ́ mùsùlùmí. Tí ẹ bẹ ṣe tó bẹ lè kú kò lè bọ́ lọ́wọ́ bá ní mùsùlùmí. Kọ́mọ ní lágbájá ó láṣìírí, lágbájá ní idán, lágbájá wọn á ní pè ní idán ní àṣírí. Àbí kan ní ah wọ́n ní nǹkan, ó ní nǹkan, gbogbo ẹ̀ tó bá ló ní nǹkan, ó yẹ ká kíyèsí. Sọ̀rọ̀ eléyìí náà ni a fẹ́ ṣọ́ra wa lára, pàtàkì jùlọ àwọn ọ̀dọ́ mìíràn tó ń bẹ lérí ìranù yìí náà, ń bẹ lérí ìranù yìí, wọ́n máa kiri ojúlé káàkiri, wọ́n máa tójú bọ̀ lú káàkiri, wọ́n gbogbo ẹ̀ àtògùn àti ináǹkàlí àṣírí gbogbo ẹ̀ nǹkan gbogbo ẹ̀ gbogbo ẹ̀ nǹkan kan náà gbogbo ẹ̀. Ẹ rí i pé ìta tó kalẹ̀ kan oníkọ́dọ̀ àwọn tó máa ń fi khatam, yẹn ni pé n tó ń jẹ́ stamp tí ń bẹ lórí òkà anabi Suleiman, wọ́n á yẹ àwọn kinní yẹn, wọ́n wà ní khatimi, àṣírí khatimi látúrí ìpínlẹ̀ rẹ̀ látúrí yìí o, ipe ara àwọn àlejànú yẹn náà ni. Tó ní pé nítorí pé ní idán àṣẹṣirò gbogbo ayányán la gbọ́dọ̀ gbọ́ yé, kódà gbọ́dọ̀ gbọ́ yé kó yàtọ̀ ká mọ̀ yàtọ̀ sí ìwòsàn. Ìwòsàn òun ni nǹkan tó ṣe pé àìsàn ní ń ṣèyàn, bóyá inú ń rùn yàn, orí ń fọyàn, ibà ń múyàn, jẹ̀díjẹ̀dí múyàn, àwọn àìsàn tó ṣe pé èèyàn lè lọ sí hospital lọ́dọ̀ dókítọ̀ tó ní mo fẹ́ gba káàdì, kí ló fẹ́ rí dókítọ̀ fún? A mo fẹ́ rí inú ń lọ mi, mo fẹ́ rí orí ń fọ́ mi, mo fẹ́ rí ojú ń dùn mi, mo fẹ́ rí gbogbo àwọn nǹkan báyìí, òun ní ń jẹ́ àìsàn. Kéèyàn wá ìwòsàn sírú àwọn nǹkan báyìí ní ògùn tí wọ́n fi tọ́jú rẹ̀, kò sí tó burú, pẹ̀lú májẹ̀mú pé ìdánwò tún gbọdọ̀ sí níbi ìyẹn náà. Tó bá ṣe pé ògùn tó fẹ́ lò, ògùn yẹn ò ní kàn ọ́ lára, tó jẹ́ pé ara ní sì ń dùn ọ́, ìdánù. Ipe lápèjúwe, wọ́n tẹ́rí bá ń fọ sáti mú ọṣẹ yìí kó o fi fọwọ́ rẹ̀, tó bá ti fọwọ́ rẹ̀ kó dà sáàrin ojú ọ̀nà. So àbí wọ́n ti sọ fún ìyíwọ̀n ìdán ni, àbí wọ́n sọ fún ọ pé fi ọṣẹ yìí fi fọ irí rẹ̀, tó bá fi fọ irí òun tán, ọ wà lọ sáàrin ọ̀nà, ibẹ̀ ló wá dà sí. Tó bá dà sáàrin ọ̀nà òun, ò tí ì ṣe iṣẹ́ tán ní o ṣe pé ìdánù. Àwọn tó bá yẹ pé erí ń fọyàn lápèjúwe, wọ́n á ní ọṣẹ yìí ó fi fọ orí, ìpìlẹ̀ tí sì ń jẹ́ ọṣẹ yẹn gangan, nǹkan tó jẹ́ nǹkan aláàlí, tó wá pé nǹkan aláàlí bá ní bóyá ewé kan ni wọ́n lọ̀ mọ́ra wọn, ni wọ́n gún mọ́ra wọn, ni wọ́n á fi ọṣẹ sẹ́ni kó fi fọ orí rẹ̀, tó wá fi fọ orí òun tí ò wá sí májẹ̀mú kankan bẹ́ẹ̀, ìyíhun ìwòsàn nu. Àmọ́ tó bá di pé tó bẹ́ẹ̀ lè lò tán, ò gbọ́dọ̀ má dá sáàárín ọ̀nà, tó bá lọ dá sí kọ́ta òun ni yé ọba sẹ́jẹ́ ìdánù. Àbí lápèjúwe jẹ̀díjẹ̀dí mú ọ, wọ́n á ní ọṣẹ yìí ọwọ́ ló fi fọ̀. Ẹ dákun, sí jẹ̀díjẹ̀dí ọwọ́ ni jẹ̀díjẹ̀dí ti máa mú yàn?
Ìdánù ẹ̀wò níbi ogun omi ìpè níbi ìwòsàn gan ìdánà tó wà ń bẹ̀. Àbí nǹkan tó lò yìí agbó ní agbó ibà, àmọ́ ńgbà tábà kì í àwọn mú òkúta méje àbí mẹ́sàn-án, mẹ́sàn-án fọkùnrin, méje fún ọkùnrin, méje fóbìnrin, ó rí ìsàlẹ̀ ló wà wà. Ìdánù kí o kíyèsí. Wọ́n tó bá fẹ́ lò yọ̀yìn kú mẹ́ pété bẹ́ẹ̀ ti ní ewé káṣíá, ewé tíì, ewé kíní kan ní ìṣe wọn ni ó tó kókó ó kókúta ìfisí ìdán gẹ́gẹ́ nu. Àbí tó bá ti kí àgbo yìí tán, bọ́ bá ti kí tán, obìnrin ní ọmọ bú fún ọ, ọkùnrin ò gbọ́dọ̀ bú fún ọ, ìdánu. Àbí àgbo yìí tá a bá ti sọ lérí náà gbára, ọ gbọ́dọ̀ jẹ́ kí ìrì ọkànlẹ̀, tó bá yẹlé kanlẹ̀ ó ṣẹ́ bàjẹ́, ìdánu. Níbi ìwòsàn gẹ́gẹ́ là ń sọ yìí o. So gbogbo eléyìí èèyàn gbọ́dọ̀ jìnnà sí láti fi wá ìwòsàn, torí pé kí ni idán náà làánà ti ka ìdájọ́ rẹ̀ yìí. Wa ma kafara Sulaiman walakinna shayatina kafaru yu'allimuna an-nasa sihra. Ẹjẹ tó ń débi gbẹ́rẹ́ sínsín, ẹni tó bá ṣe pé bóyá ibì kan ń ro lápèjúwe, wọ́n á ní sá ibẹ̀ kọkàn sá, bóyá kó wá mú ewé kásí alápèjúwe, kó fi omi rẹ̀ rá, kó fún sí bóyá ó fi gbó. So irú yẹn ìwòsàn ni. Àmọ́ tó sin tó sìn ń bẹ́ẹ̀ lé ní, tó bẹ́ẹ̀ lé ní numbers tó ní òǹkà ipe gbẹ́rẹ́ méje ló sìn sí ọrùn ọwọ́ rẹ̀, idán dé, idán òde. So gbogbo nǹkan yẹn lèyẹn gbọ́dọ̀ lákìí lérí, torí orúkọ ìwòsàn idán sì ń wọlé, lórúkọ àwọn afẹ́sẹ̀wòsàn idán sì ń wọlé tọ mùsùlùmí. So gbogbo àwọn nǹkan wọ̀nyí mùsùlùmí gbọ́dọ̀ kíyèsí. Idán gangan ká tó wá padà síbẹ̀. Ẹ̀rí pé mo ti sọ́lẹ̀ kan pé òfin ń tá mọ̀ fi da idán mọ̀, òun náà ní nǹkan tó ṣe pé o ò lè gbé lọ sọ́dọ̀ medical doctor ipe mo fẹ́ ṣe nǹkan báyìí. N tó bá ti lè gbé lọ sọ́dọ̀ medical doctor, so ìwòsàn nu, ìwòsàn nìyí òun. Nítorí ọba ti lè gbé lọ sọ́dọ̀ medical doctor, kí èèyàn yà mọ̀ pé idán náà nìyẹn wá kí òun. Ibẹ̀ lẹ́ti wá rí ǹjẹ́ yẹn lè lọ lọ́dọ̀ doctor kó ní ọjà mi ọ̀yá, mo fẹ́ kí n mọ̀ ta dáadáa ni, sómi pé oògùn tajà idán ni. Bákan náà ìrọ̀rùn sùn, àwọn ayé ń lé mi, kọlọ̀ lè bá àwọn èèyàn pé ayé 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 ẹ̀yọ́nú ayé ni ń wà, ó túmọ̀ sí pé ẹ̀yọ́nú ayé kí ni idán ni. Èmi àtìyàwó mi ààrẹ dáadáa ni, mo wá fẹ́ kó mọ fẹ́ràn mi, ẹ dákun ẹ bá mi ṣe kó mọ fẹ́ràn mi, sáré gbé lọ sọ́dọ̀ dókítọ̀, kò ṣeé ṣe, idán ni. Lágbájá àti lágbájá wọ́n ti rẹ́ jù, afẹ́ kí wọ́n máa jà, tí a lè gbé lọ sọ́dọ̀ medical doctor, idán ni. Gbogbo ọ̀dọ́ tí yẹn bá ti ń lọ fún nǹkan báwọn, idán ni. Mo fẹ́ travel lọ sẹ́kọ̀ọ́ ni, ìwà ọmọ bíbí ó ṣe rí, ìfẹ́ kárìsì kí kó dún kó gúnrégé fún mi, ẹ bá mi ṣe nǹkan tí ó bẹ́ẹ̀ ó fi rọrùn fún mi láti máa ṣe, tí yẹn lè gbé lọ sọ́dọ̀ medical doctor, idán ni. Mọ́tò mi yìí mo ṣe rà, ìfẹ́ kó láṣídẹ́ǹtì ni, ẹ dákẹ́ bá mi wá nǹkan tá so mọ́ tí òfin láṣídẹ́ǹtì, tí yẹn lè lọ bẹ́ẹ̀ lọ sọ́dọ̀ medical doctor, àbí kó yẹn lè lọ sọ́dọ̀, yẹn lè lọ sọ́dọ̀ mẹkáníìkì bẹ́ẹ̀, ipa ẹ̀yin lẹ́ ń tọ́jú, ẹ̀yin ni ẹ̀yin lẹ́ máa ń kíyèsí sí mọ́tò. Ẹ dákun, mọ́tò yìí ìfẹ́ kọ́ lásídẹ́ǹtì, ẹ bá mi wá ní tí a ṣe sí, kò ṣeé ṣe, ìdánu. So gbogbo àwọn nǹkan wọ̀nyí bó ṣe gbọdọ̀ yé wa yékéyékéyékéyéké nù. So náà ni èèyàn fi ń lọ lè bọ́ sínú idán ṣíṣe lórúkọ pé èèyàn ń wá ìwòsàn fún nǹkan tí èèyàn ń ṣe. So náà ní ṣe wá rí idán yìí, àwọn ọ̀nà oríṣiríṣi ni máa ń gbà wá. Ọ̀pọ̀lọpọ̀ idán ni máa ní í ṣe pẹ̀lú àlìjànú ni. Ẹ lè rí àlìjànú fáwọn tí ń rí, èèyàn sì lè má rí. Àmọ́ ìtó pọ̀jù ni pé èèyàn kì í rí àlìjànú. Ẹ rí pé àwọn náà lásán pọ́n ní ìpínlẹ̀ kínní yìí, àwọn àlìjànú náà wọ́n ní. So náà lẹ́mọ̀ gbọ́ táwọn èèyàn mọ̀ sọ pé kínní yìí o, iṣẹ́ yìí tó bá sà á, ẹ dákun sí ẹ̀ lọ sọ́dọ̀ dókítọ̀ gbẹ́ni kí lọ́wọ́ kò ní ń wá owó ni náà mo wá rí yín fún. Ó mì pé gbogbo náǹkàlí àṣírí tó bá ti sàtó pé ó ní yóò mú owó wá fún ọ, idán ni. Idán ni. Mùsùlùmí gbọ́dọ̀ lákìsí lérí àwọn nǹkan wọ̀nyí dáadáa. So Olúwa ní àwọn èèyàn yọ àwọn àlìjánu yìí, wọ́n máa ń àwọn èèyàn máa lọ lè ń kọ́ lọ́dọ̀ wọn. Yata'allamuna minhuma ma yufarriquna bihi bayna al-mar'i wa zawjihi.
Nítorí fi máa ń ya àwọn èèyàn láàárín ọkọ àtìyàwó, wọ́n máa lọ lè ń kọ́ra wọn. Nínú tí wọ́n lọ́n fi mẹ́ńṣán tó fi dárúkọ ọ̀rọ̀ fìrákù nínú ayé al-Qur'an yìí, òun ni pé nínú idán, inú aburú tí máa ń dùn mọ́ ash-shaytani jù. Àdìsí ẹ̀ ń bẹnu Sahih Bukhari ipe tó bá di ní àsùbá, ṣèitán tó jẹ́ eléré fún gbogbo àwọn ṣàyàtìnù burúkú, fún àwọn àlìjànú tó ń jẹ́ ọmọ bú, ṣèitán lélẹ́rẹ́ wọn. Gbogbo àwọn tó bá ti jí yóò wá ní ẹ̀yin ọmọ mi ò, tí wọ́n bá dá lóhùn tán yóò wá ní bẹ́ẹ̀ sì mọ̀ pé iṣẹ́ ẹbú náà lẹ́yìn máa ń ṣe, ọ̀yá ẹ ṣiṣẹ́ ẹbú lọ. Iná ni ẹlòmíì yóò jòkó kalẹ̀ pé òun ń pe ràwáníyà kan àbó òun pe isimu láì ràzọ́mì kan, pé ó kó èṣù ní yóò kàn máa pè é jálé kà máa jàkàtàkàtàkàtàkàtà bí wọ́n bá ti ń fà á. Àwọn ṣàyàtì táwọn ń rìn káàkiri, àwọn tó wọ pé eléyìí ìwọ̀n ẹni tí wọ́n máa lò ní wọ́n kàn ra dé fún un. Ìgbà tó sì ń wí ó kú mọ́ pé kódà kó tó máa wí gan, ó ti máa ń tó kọ sínú gbogbo kiri tó Ọlọ́run wá kiri ntọ́ dà láníyàn sínú yẹpẹ̀ àbí sínú pépà kan tó dà síbẹ̀, lágbájá àti làkàṣègbè lọ́ fẹ́ kí wọ́n já, àbí lákàrà làgbàṣe lọ́wọ́ kan rẹ́, àbí ohun kíní kan lọ́ ń wá, àbí Ọlọ́run wá sí kan kíní kan, wọ́n ti mọ gbọ́n ọ̀nà táwọn fi lọ lè bọ̀ sí, àbí àwọn fẹ́ ba ayé láyé, wọ́n fẹ́ dà lámọ̀rí rẹ̀ rú, wọ́n sì lọ bẹ̀, ó sì lọ lè bọ̀ ṣe. Tó bá ti bọ̀ ṣe tán, ìwọ ti fọkàn sí ọ̀dà báyìí pé ànánkàlí ń ṣiṣẹ́ púpọ̀. So èṣù tó wà ń di rẹ̀, wọ́n máa dá olóhùn gbogbo ìgbà tó bá ti ń pè ní ọmọ wa dá olóhùn torí tó ń wà fún un. Àmọ́ bí wọn náà bá ti ń ṣe òun, ọmọ di kèfèrí sí kèfèrí, wọn máa gbókun sí níwájú Ọlọ́run ni, inú Ọlọ́run máa bíyàn sí ní táwọn sì fẹ́ nánu. Tí ṣètọ́ ni bá wá jí làárọ̀, yóò wá ní ẹ̀yin ọmọ sẹ́mi, ọ̀yá ẹ bá ṣẹ́ lọ, tó bá ṣiṣẹ́ lọ, tó bá dìrọ̀lẹ́ yóò wá pè wọ́n padà níbi ogun yóò wá jíṣẹ́. Tó bá wá ń jíṣẹ́ fún, yóò wà lórí àga, ẹbí sọ yóò Bukhari, ẹbí Ànábì ṣe gbé jáde nínú Bukhari, ó ní wá jókòó lórí àga, ó ní ọmọ wa béèrè pé iṣẹ́ wo ni wọ́n ṣe lónìí? Eléyìí ọ̀sọ̀ tiẹ̀ ike bàbá tó fẹ́ jẹ́ kí inú ọmọ ọrùn ẹnìkan, ìgbà tí ń sa kínú lọ́wọ́ ìmọ̀ lọ́lẹ́ bá ṣe inú rún ẹni wọ́n fẹ́ kú lónìí. Yóò ní ẹ̀hẹ́n ẹ̀hẹ́n ẹ̀hẹ́n, ìwọ́n ń kọ́. Eléyìí ló tún sọ tiẹ̀ ikú èmi ni mo lọ́lẹ́ bá lágbájá jí owó mú tí ń pè ní wọn kó ń fẹ́ ṣe tẹ̀sírífì ni mo bá jí ní ẹ̀hẹ́n, wọn náà ṣe dáwà wọn, mo kó mo sọ́ di kẹfìrí lọ́rọ̀ Ọlọ́run dáadáa ní ẹ̀hẹ́n. Tí gbogbo ta ń sọ aburú tí wọ́n ṣe lóríṣiríṣiríṣiríṣiríṣi, ara rẹ̀ ò ní yá lọ títí. Ìgbà tó bá gbọ́n tó bá ní èmi mo ṣe òǹpinya láàárín ọkọ àtìyàwó, farraqtu bayna zawjayn, kí mo ya ọkọ àtìyàwó, inú yìí ò ní máa ń dùn mọ́ èṣù jù. Èṣù wa pé ah wọ́dà súnmọ́ yìí, ah ọmọ rẹ̀ ni wọ́n yìí, yóò wá fa mọ́dọ̀, yóò wá kí dáadáa pé ah ọ̀dà fìtínà láàárín ìyàwó àtọkọ, òjé kan rẹ mọ́, wọ́n parí rẹ̀ tì, wọ́n parí ẹ̀ tì, ah ọ̀gbọ́dọ̀ jẹ́ kan rí parí o, wọ́n tún lọ́la kó tó kọ̀ntínú. So inú ẹ̀rọ lọ́n fi dárúkọ pé yufarriquna bayna al-mar'i wa zawjihi. Ẹ wá wo tó lọ́wọ́ bá ń sọ fún wa, ó ní wa ma hum bid-darrina min ahadin illa bi idhnillah. Ó ní bẹ́ẹ̀ sì ni àwọn àlejànú yìí tí wọ́n ń ṣoògùn, tí wọ́n ń kọ́ àwọn èèyàn lóògùn, àtàwọn èèyàn tí ń ṣoògùn náà, tí wọ́n ń ṣe náǹkàlí, tí wọ́n ń ṣàṣírí, ma hum bid-darrina bihi min ahadin illa bi idhnillah. Wọn ò lè kó ìnira kankan báyà illa bi idhnillah, àfi tó bá wù Ọlọ́run ni. Wọ́n bá sá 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 jù bẹ́ẹ̀ lọ, yóò máa di kèfèrí, nǹkan yẹn ò sì ní ṣe. Yóò tún wá múra sí pé àbí kíní yóò sì dára ní jẹ́ tó lọ lè wá mi. Tó bá tún ṣe tọ́lọ́mbà ni àní kò ní ṣe, kò ní ṣe náà ni. Wọ́n ṣe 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 yóò tẹ̀ wá sú wọn. Pé àá rí lágbájá yìí máa lé níkà kò sí rírì ò lé illa bi idhnillah. Ma adina Allahu, Ọlọ́run ò fi yọ̀ǹda sí ni bí kò ní ṣe náà ni ọkàn yẹn gbọ́dọ̀ balẹ̀. Mùsùlùmí ò nídìí kọ́ máa jáyà, kọ́ máa sákì, kí ni ń ṣe ọ́, wọ́n sàsí mi, nǹkan kan ò lè ṣe ọ́, àsàsí kankan ò lè mú ọ illa bi idhnillah. Ṣé wàá rí ẹni tó ń sáhùn kí ni yẹn ṣiṣẹ́ kò ṣiṣẹ́, ìdájọ́ wọn lọ lérí òǹtọ̀, ìjẹ́ kèfèrí yẹn ó ṣẹlẹ̀ lé lérí pé ebókù ṣe ó kò ṣe yìí, wọn ò ní kọ́ mọ́ di kèfèrí lọ́dọ̀ Ọlọ́run ọba. So kí ni yẹn tún wá lè má ṣe tí wọ́n bá wu Ọlọ́run ọba.
So ibi kí gbogbo wa ká fi ọkàn wa sọ́dọ̀ Ọlọ́run ọba. Ẹ rí i pé pẹ̀lú ntànkà yìí ń fi rinlẹ̀ wípé àṣé aburú yẹn ń bẹ, ń bẹ, nǹkan tí ń bẹ ni aburú yẹn, nǹkan táwọn èèyàn ń ṣe ni, ẹni kí wọ́n ń ṣe. Àmọ́ ó gbọ́dọ̀ jòkó lẹ́mìí wá pé wàláhì kò lè ṣe illa bi idnillah. So ibi náà ni a ti rọ adúlé níbi àyà yìí. Tó bá dín náà la inshallah àmà bá ìyókù lọ. So ní kótó di pé abẹ́rẹ́ ẹni su'al wa jawab, ẹni pé ìbéèrè àti ìdáhùn. So a rí ọmọ ìyá wa kan tí ó fẹ́ gba Islam. Sọdá kan bá fún ní àga kan kọ́ bọ́ sí àyè. So tó fẹ́ gba Islam. So abẹ́ Ọlọ́run bá subhanahu wa ta'ala kó má ṣáà fi ẹsẹ̀ rẹ̀ rinlẹ̀, kó jẹ́ pé Islam tí ó jẹ́ Islam òdodo náà ní kọ́lọ́n kó jẹ́ kó ṣe, náà ní Islam sunna, Islam sunna náà là ń bẹ Ọlọ́run bá kó má ṣáà sí rọrùn fún láti ṣe. So kọ́lọ́n kó ṣe má tún jẹ́ kó tún rí àpadà sí aburú kúmá náà. Ẹgbẹ́ àwọn ẹ̀kọ́ fún mi. Ẹ sọ pé ashhadu.
Ashhadu.
An la ilaha.
An la ilaha.
Illallah.
Illallah.
Wa ashhadu.
Wa ashhadu.
Wa ashhadu. Wa ashhadu.
Wa ashhadu.
Anna.
Anna.
Muhammada. Muhammada.
Muhammada.
Muhammada. Muhammada.
Muhammada.
Rasulullah.
Rasulullah.
Ìtumọ̀ tí a sọ ni pé ẹ̀ ń jẹ́rìí ipe kò sẹ́nì kankan tí ẹ máa sìn má àyàfi Ọlọ́run.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀ ń jẹ́rìí pé kò sí ẹnì kankan tí ẹ máa gba ẹ̀sìn pé báyìí la ṣe máa ń ṣẹ̀sìn látọ̀dọ̀ rẹ̀ àyàfi ànábì sallallahu alaihi wasallam. Ó túmọ̀ sí pé ẹ̀dá kan nínú gbogbo ẹ̀dá Ọlọ́run ọba kò lẹ́tọ̀ọ́ sí ẹ̀sìn mọ́ lójú yín látòní. So ẹ gbọ́dọ̀ gbé nǹkan kan nínú ẹ̀sìn fún ẹnìkankan mọ́. So abẹ́ Ọlọ́run ọba kó má ṣàjẹ́ kí ọ̀rọ̀ yìí kó jẹ́ kó tún yé yín jù báyìí lọ.
Àmín.
Naam, eléyìí náà ni ti ń jẹ́ pé èèyàn wọnú Islam, kọ́lọ́n kó má ṣáà ṣe ní ìrọ̀rùn fún yín.
Àmín.
So látòní ntí ó lẹ́yìn eléyìí ẹ sùn mọ́ àwọn tí àbí aṣàlàyé ntótó kàn, òun náà ni wíwẹ̀, ìwẹ̀ láti wọnú Islam. So kò ní ìdíkẹ́nìkan kan ọba yín wà ń bẹ̀ ń ṣàlàyé báyìí ṣe fún yín nísìn. Tẹ́ bá ti wà ní ilé ìwẹ̀, so ẹ ṣan ọwọ́ ní ẹ̀mẹ́ta. So lẹ́yìn náà private part yín ẹ sàn tí ó mọ́. So lẹ́yìn gbà wọn ẹ wà á ṣe àlùwàlá. So àlùwàlá yìí bàmú lọ. So bí ẹ ṣe ṣe nìyí, tẹ́ bá ṣan ọwọ́ lẹ́ẹ̀mẹ́ta, ẹ bomi sẹ́nu, ẹ fi sí imú, ẹ tù ú lákọ̀ọ́kọ́, ẹ fi sẹ́nu, ẹ fi sí imú, ẹ tù ú lẹ́ẹ̀kejì, ẹ fi sẹ́nu, ẹ fi símú, ẹ tù ú lẹ́ẹ̀kẹta. Ẹgbà ẹ bomi sí ojú lẹ́ẹ̀mẹ́ta. So ẹ fi fọ ojú yín lẹ́ẹ̀mẹ́ta, ẹ fọ apá náà pọ̀mọ́ràn ọwọ́ lẹ́ẹ̀mẹ́ta, ẹ fọ yìí náà lẹ́ẹ̀mẹ́ta. So lẹ́yìn ìgbà yẹn ẹ fi omi pa orí báyìí, ẹ kọ́ bọnú omi ẹ wá ṣe báyìí, ẹ tún da padà báyìí. So ẹ wá fi pa etí, so ẹ wá fọ ẹsẹ̀. Lẹ́yìn ìgbà tẹ́ bá fọ ẹsẹ̀ tán, ẹ wá tún mú omi yẹn gangan, ẹ wá dà sí orí pọ̀mọ́ yín báyìí lákọ̀ọ́kọ́, ẹ tún bù, ẹ tún dà sí lẹ́ẹ̀kejì, ẹ tún bù, ẹ tún dà sí lẹ́ẹ̀kẹta. Lẹ́yìn ìgbà yẹn ẹ sọ wá bu omi sí apá ọ̀tún yìí, ẹ dà mí sápọ̀ ọ̀tún lọ sílẹ̀ lẹ́ẹ̀ papọ̀. So ẹ tún bù sí ẹgbẹ́ kejì náà lọ sílẹ̀ lẹ́ẹ̀ papọ̀. Gbàtẹ́ bá tó rí pé yẹn omi kárí rẹ̀ yẹn ò ló ń kà, ṣẹ́ ti gbọ́, kò ló ń kà, ẹ lè sílẹ̀ kan, ẹ lè sílẹ̀ méjì. Tẹ́ bá tí tẹ́ fi rí pé omi kárí gbogbo ara yín yányán, tẹ́ bá ṣe yín tán, ẹ ti wọ̀ sínú Islam nù. Àmọ́ èyí tó jẹ́ kókó jù òun náà lè ta ṣe yìí, pé kéèyàn ó mú ìjẹ́rìí wá pé mo jẹ́rìí pé mi ní sin ẹnìkan kan mọ́, mi ní gbé agbára Ọlọ́run fẹ́ ẹnìkan kan mọ́. Ẹ rí i pé n tó ń jẹ́ bẹ́ẹ̀ náà ni pé tí wọ́n bá wà nínú Christianity, bí èèyàn ṣe ń sin Ọlọ́run èèyàn máa sin Jésù náà mà. So yẹn ò sí nínú Islam. A kì í sin ànábì. Ọlọ́run nìkan náà ni àwa máa ń sìn. Ṣùgbọ́n tẹ́ bá ti gbọ́ tó bá ti náà ń sin ànábì, àbá ń pe ànábì, kẹwọn pé ara àwọn kiriyó náà ni nǹkan bẹ nínú Islam ni. Ṣó ti yé? So ara wọn náà ni nǹkan bẹ nínú Islam ni. Ṣé ti gbọ́? So orúkọ wo ni ẹ fẹ́ máa jẹ́ bi'idhnillah?
Isiaka.
Ishaq. Ishaq. Ṣé ti gbọ́? Ishaq. Ẹ pé mo ṣe wí òun.
Isiaq.
Ishaq.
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 Ishaq. Ṣé ti gbọ́? Ẹ má pè ní Isiaka o. Ishaq. Orúkọ tí ń jẹ́ nù. So orúkọ tó kà nábì Ọlọ́run ni. So Ọlọ́run bó fi báràkà sí. So bí ó ṣe jẹ́ náà nìyẹn. Sallallahu alaihi wa sallam. Naam. So ẹ fúrẹ́ lè máa lọ. Ẹ wá. Ok, wọ́n ní ẹ wá. Aha, ó ti ẹ̀dá báwọn. Ẹ wá ń bì. Brother Ishaq. So àwọn èèyàn ti ọ̀kẹ́, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní bùn yín ní ẹ̀bùn. So èmi náà ayé ṣerú eléyìí, àmọ́ èmi náà ó bùn yín ní ẹ̀bùn lónìí. Bó bá ṣe mọ ẹni tó náà bá fẹ́ fi ẹ̀bùn lé, so òun náà lè mú ẹ̀bùn tiẹ̀ náà wá. So ẹ dákun. So ẹ bá ń mú lọ́wọ́ báyìí. So ẹ̀bùn tí ẹni yìí bùn wọn, ẹ wò, agbára ńlá ni. Muslim Citadel, Muslim Citadel, Hisnul Muslim. Gbogbo àwọn prayers oríṣiríṣi náà ni ó wà nínú rẹ̀. So tí ò ní ní láti máa lọ lè bá ẹnì kankan fún ìṣòro tí ẹ máa fún, ẹ máa mú wá fún àfáyàn yẹn. Ok, ìfẹ́ tó bá fẹ́ fún wọn ní nǹkan náà. Ẹ̀ẹ́n, ok, wọ́n lè jẹ́ kí n gba nọ́mbà wọn. Ẹ fún mi ní nọ́mbà yín.
Oníbèrè ni lẹ́yìn irun tàràwí, ṣé èèyàn lè tún kí irun mìíràn ní òru sàárì gẹ́gẹ́ bí náfìlà méjì méjì tí a máa ń kí lóru tẹ́lẹ̀tẹ́lẹ̀?
Naam, a ṣàlàyé ní àná. Naam, a ṣàlàyé ní àná pé àwẹ̀ tí àbí náfìlà tí a máa ń kí nínú Ramadan àti tí a máa ń kí ní ọjọ́ lásán, pé kò sí ìyàtọ̀ ń bẹ. Ẹnu tó fi yàtọ̀ òun náà ni pé àákà máa ń kí títí nínú Ramadan ní jàmá. Jàmá la máa ń kí. So túmọ̀ sí pé ìtó dáa jù òun náà ni kéèyàn kí 11 yẹn kó má jù bẹ́ẹ̀ lọ. Nítorí lè mú jù bẹ́ẹ̀ lọ ni pé bóyá kéèyàn ṣe náfìlà méjì tí ń bẹ lẹ́yìn ìṣá náà tabarí wáyà mi tóun ní 13 tó ń ti ń ṣàlàyé lélẹ́yìí. Tí wọ́n tó bá ti wá kí bóyá alẹ́ tí yẹn bá ti kí lálẹ́ pẹ̀lú ìmáàmù tí yẹn bá sálámà, èèyàn tó ní bùkátà sí kó tún náfìlà míì kí ló rú mọ́. Sotori Aisha ní ma kana rasulu sallallahu alayhi wa sallam yazidu ala ihda ashara rak'a fi Ramadan wala fi ghayrihi. Nínú Ramadan àtìgbà tí èsì Ramadan, anabi ò kí ń jẹ́ kí irun rẹ̀ kó ju 11 lọ. So tó lè múyàn tó kí mi wọn ni pé lẹ́yìn ìgbà tí yẹn bá jí, tí yẹn bá yẹn náà, tí yẹn bá sálù àlá, bí yẹn fẹ́ kí Qur'an, kí wọ́n wá ṣe náfìlà àlùwàlá, ẹnu àǹfààní tí yẹn ní náà nìyẹn. So wallahu a'lam. Naam.
Oníbẹ̀rẹ̀ ní sẹ́ni tó ń ka Kùránì ní èdè Yorùbá nínú àwẹ̀ lè ní ládàá the word tàbí ẹni tí ó ń kà ní translation ti English?
Ẹni tí ó bá fẹ́ ka alukur'an, èyí tí ó ń jẹ́ pé yẹn ń ka alukur'an ní kéèyàn máa ka Lárúbáwá rẹ̀, bí kí wọ́n ní pé bisimilahi Rahman rahim, alhamdulilahi rabbil alamin. Tí yóò bá tiẹ̀ lè kà ní Lárúbáwá, tó yẹ pé transliteration bá lè ń kà, tó yẹ pé ntí ó máa túmọ̀ náà ni pé bisimilah àmọ́ B I S I M I L L L A H E, bisimilahi, tó yẹ pé tí yẹn ń kà náà nù, bí Lárúbáwá náà lè yẹn ń kà nù, èèyàn ń ka èdè Lárúbáwá jáde lẹ́nu, àmọ́ alifábẹ́ẹ̀tì ìwé náà lè yẹn ń lò.
Eléyìí náà bí ẹni pé yẹn ń ka Quran náà ni. Sọ àmọ́ nìsín èèyàn kàn gbé al-Quran, èèyàn wá ń wò pé in the name of Allah, the beneficent, the merciful. Kì í ṣe Quran gẹ́gẹ́ lèèyàn ń kà, translation iná lèèyàn ń kà, ìtumọ̀ rẹ̀ lèèyàn ń kà. Bí kí wọ́n máa ní orúkọ Ọlọ́run, ọba Àjọkẹ́ ayé, ọba àsàkẹ́ ọ̀run. Tòun ti bẹ́ẹ̀ náà ó ní ládàá ju ẹni tó ṣe pé ń ka nǹkan míì àbí ń gbọ́ nǹkan míì lọ. Sotori yẹn òun túmọ̀ sí pé èèyàn ìtumọ̀ alukur'an náà lèèyàn ń gbọ́. So àmọ́ èyí tó dájú kó ń kálukú wa káwọn náà tá fi mọ alukur'an yìí kà ní Lárúbáwá. So bákan náà ká tó wá lè ka translation rẹ̀ náà tó ipá fi lè máa túmọ̀ pé òkè ń tán wílé lé orú tafsir tá à ń ṣe iná nìsín, ìtumọ̀ rẹ̀ ní ń jẹ́ translation náà ní ń jẹ́ báwọn. So kí Ọlọ́run bá kí ó ṣàánú fún wa. Naam.
Oníbẹ̀rẹ̀ ní kí ni ìtumọ̀ ìtìkáf?
Al-i'tikaf. So al-i'tikaf ètí ń jẹ́ i'tikaf, òun náà ní ìkóra dúró sílé Ọlọ́run ọba ní ìgbẹ̀yìn oṣù Ramadan, 10 gbẹ̀yìn. Sọ̀rọ̀ nǹkan tí Anabi sallallahu alayhi wa sallam tí máa ń ṣe ni so láti fi súnmọ́ Ọlọ́run ọba. So yẹn lè ṣe ní gbogbo mọ́ṣáláṣí tó bá ti ń kí jùmọ̀ níbẹ̀. Mọ́ṣáláṣí bá ti kí jùmọ̀ kì í ṣe i'tikaf níbẹ̀ o. Tó di pé tátùn wá ní bùkátà sí láti jáde kú lẹ́ mọ́ṣáláṣí yẹn nítorí Jímọ̀, so kò bá mu. So mọ́ṣáláṣí tó bá ti ń kí jùmọ̀ náà ni kí o ti ṣe. Àmọ́ mọ́ṣáláṣí tó lọ́lá jù tí ẹ bá ní agbára láti débẹ̀, òun náà ní mọ́ṣáláṣí mẹ́ta. Òun náà ní Baitul Maqdis àti ẹnẹ mọ́ṣáláṣí anabi sallallahu alaihi wasallam àti mọ́ṣáláṣí Kaaba. Nítorí pé kí ni, tí ẹ bá ń wà láyè yẹn, ìrun bẹ̀ lásán gan ó ju ti everybody everywhere lọ. Ìrun wákàtí márùn rẹ̀ ó ju everywhere lọ. Ntí ẹ bá ṣe nísà ìbáàdà níbẹ̀ ó ju ti gbogbo mọ́sálásí mi lọ. Sílẹ̀ yìí ni ìtumọ̀ al-i'tikaf. Wallahu a'lam. Naam.
Wọ́n ní mọ́sálásí tó máa sin òkú sí ẹ̀ lè kí ẹ̀yìn
Mọ́sálásí tó bá sin òkú sí, èèyàn gbọ́dọ̀ kírun bẹ́ẹ̀, pàtàkì jùlọ ìtàn bá sin síwájú mọ́sálásí. Ó jẹ́ ẹgbẹ́ ibi tí wọ́n kọjú sí ni àbọ̀ jẹ́ ẹgbẹ́ ibi tí wọ́n kọjú sí ni, tó sá jẹ́ pé mọ́sálásí níwájú rẹ̀ náà sí, tí ó sì sí nǹkan kan tó jẹ́ àlàfo láàárín wọn. Kì í ṣe pé ọ̀nà jẹ́ àlàfo láàárín wọn, kì í ṣe pé wọ́n tó fi fẹ́ǹsì mọ́sálásí dá àárín wọn, àbí fẹ́ǹsì mi tó wà tó fi dá àárín mọ́sálásí wọn, èèyàn gbọ́dọ̀ kírun nírú mọ́sálásí yẹn. Torí Ànábì sallallahu alaihi wasallam ní kí wala tusallu ila al-qubur, ẹ má kírun sí sàárè, wala tajlisu alayha, ẹ gbọ́dọ̀ máa jòkó lé sàárè kẹsọ́ dibi tí ẹ máa gbé. Naam.
Oníbẹ̀rẹ̀ ní ǹjẹ́ ṣé ó dá kéèyàn máa kí owó, kéèyàn máa tọ́jú owó sáàrin Kùránì?
Wọn ò ṣe alukur'an ní nǹkan tí báàgì tí wọn máa fowó pamọ́ sí fa. Sòtò ìpín gbà tí àwọn yẹn bá wá jẹ gbé tó tí ó wà padà wá rọrùn pé ah, àti kur'an yìí ò lè sọ nǹkan. Ah, irọ́ o, wọn ò fi kur'an, wọn ò ṣe kur'an ní báàgì o. Sókè wọn wá bò míì tí wọn máa kó owó yẹn sí. Kọ́dà kur'an yìí ṣe rọ̀rí, ẹlòmíì máa ń fi kur'an rọrí tí wọ́n ní nǹkan kan ṣe mí jẹ́ gbé kur'an, òun ni wọ́n máa gbé rọrí. Kéèyàn ọkà náà ni bóyá ní sọ̀rọ̀ lọ́làkàlà, kéèyàn ka kùrùsí, kéèyàn ka ámánà, nítorí ká ṣe lélẹ́yìí kébí kéèyàn ó gbé rọrí. Kọ́dà ló fi bàjẹ́ débi pé ọmọ kéèké wọ́n máa gbé kur'an sí gbèrí wọn. Kur'an ṣe tí wọ́n gbé kur'an kalẹ̀ fún un o. Sọ̀ntẹ́yìn ọkà fún ọmọ kéèké náà ni mùsùlùmí gbọdọ̀ lẹ́kọ̀ọ́ ẹ̀sìn rẹ̀. Anabi sallallahu alaihi wasallam máa ń ka nǹkan yẹn fún Hasan àti Hussein: u'idhukuma bi kalimatillahi tamma min kulli shaytanin wa hama wa min kulli aynin láàmà. Ntí máa ń kà fáwọn ọmọ kéèké nìyẹn. Sókèsókè máa ń gbé Kùránì rọ wọn ní ìgbèrí. Wallahu a'lam.
Oníbẹ̀rẹ̀ ní ǹjẹ́ a lè kírun lẹ́yìn bí ẹni tó bá jẹ́ bí ọ̀gá àwọn tẹ̀kítírì, bí eléré àwọn tẹ̀kítírì lẹ́yìn, sáré kírun lẹ́yìn rẹ̀?
Èèyàn lè kírun lẹ́yìn rẹ̀, àfi tí ẹnà bá fẹ́ fi dá a la ìpè iná tó fi ń jó àwọn èèyàn yìí fi jó ìwọ náà. So pé wọ́n lè kírun lẹ́yìn àwọn èèyàn, èèyàn lè kírun lẹ́yìn ẹ̀. So torí pé kí ni ẹni tí àwọn ẹ̀rìn jama takfir, bírú àwọn Boko Haram, bírú gbogbo orú wọn lóṣìṣì tí wọ́n jẹ́ jama takfir tó máa ń pè ẹni tí kò kí ń ṣe mùsùlùmí ń kèfèrí, àwọn náà ń jẹ́ khawarij. So àbáwọn ISIS tó máa ń pè wọ́n. So gbúrú àwọn eléyìí, Islam ò ní pé wọ́n di kèfèrí. So àmọ́ pò kì Náà ni wọ́n òkì náà ni wọ́n ò dájọ́ kẹfìrí lé wọn lérí gẹ́gẹ́ bí wọ́n sì dájọ́ kẹfìrí láwọn Khawarij ìpínlẹ̀ lérí. So wallahu a'lam. Naam.
Oníbèrè ní Assalamu alaikum rahmatullah. Ma dalilu annayi yidullah bi fadli Rasul?
Wọ́n ní kílẹ̀ rí pé kéèyàn gbọ́dọ̀ bẹ́lọ̀n pẹ̀lú ọlá nàbì. Sọ̀rọ̀ kan bẹ tí a máa ń ṣàlàyé ipe Olúwa subhanahu wa ta'ala ó sọ ń tẹ́ fi bẹ̀ wọn, walillahi al-asma'ul husna fad'uhu biha. Olúwa ni mo ní àwọn orúkọ tó da, ẹ fi wọ́n bẹ̀ mí. Ọ̀rọ̀ àyà yìí kílẹ̀ ọ̀rọ̀. Mo ní àwọn orúkọ tó da, ẹ fi wọ́n bẹ̀ mí. Sọ ẹni tó bá fẹ́ bẹ Ọlọ́run ọba, tíyàn bá lè bẹ Ọlọ́run direct pé Ọlọ́run ṣàánú mi, tó pé tó sá mọ́ lánàá ni pé àfi kó fi nǹkan kan bẹ Ọlọ́run, sọlọ́run bá mi kó ìnira yìí kú o. Tíyàn bá lè wí bẹ́ẹ̀, tó kó sá mọ́ la kó sá fọlá nǹkan kan bẹ Ọlọ́run náà ni. Sòkòsí tó burú mbẹ́, àmọ́ fi lillahi al-asmaul husna. Olúwa ni mo ní àwọn orúkọ tó dá, orúkọ yẹn fi bẹ̀ mí, kó wàá mú kanú àwọn orúkọ yẹn kí o fi bẹ Ọlọ́run ọba, kò sí tó burú mbẹ́. Sọlé ilẹ̀ rí. Tó bákan náà kí o tún bẹ Ọlọ́run ọba pẹ̀lú iṣẹ́ èèyàn téèyàn ṣe, torí bẹ́ẹ̀ náà al-Qur'an àwọn tó kún fi ìmánì wọn bẹ̀ lọ́hùn, Rabbana innana amanna faghfir lana dhunubana. Olúwa ọba anígbàgbọ́, forí ẹ̀ṣẹ̀ wa jìn wá, ìyẹn ni pé ọlá ìgbàgbọ́ wa àfibẹ̀ Ọlọ́run ọba. Tó yẹn lè ṣe bẹ́ẹ̀. Àmọ́ Ọlọ́run ọlá àwọn bàbá kan, Ọlọ́run ọlá nábì, àsopá nábì sallallahu alaihi wasallam àníkọ̀ lọ́lá. Ọ̀tọ̀ ní ọlá nábì, ọ̀tọ̀ ní ká fi bẹ Ọlọ́run ọba. Ọlọ́run ní ká fi bẹ òun, ànábì náà ní ẹ máa fi ọlá yìí bẹ, ẹ máa fọlá mi yìí bẹ Ọlọ́run. So yìí dán ká dún níbi tí ànábì sallallahu alaihi wasallam ntọ́kọ́ wa tó ní ká máa ṣe. Gbogbo ẹni tó bá lóun wá fẹ́ mú àdíìsì kan wá tó ní ẹ̀fọ́ lánàbì tọrọ, òpùrọ́ ni, àdíìsì rọ ni, tó fi parọ́ mọ́ ànábì ni. So òun náà ni pé torí ẹlòmí lè mọ dààmú ara rẹ̀ pé ah ọ̀dà njọ́ tí wọ́n ń sọ pé ní abẹ́ àlẹ́ ara sí, njọ́ tá nàbì Ádámà tó sẹ́ lọ́hùn kọ́, kí ló fi bẹ lọ́hùn? Ó ní mo bẹ lọ́hùn pẹ̀lú wa nàbì. Ọlọ́run á ní bó ló ṣe mọ̀mí wá ní àmórí lábẹ́ àlẹ́ ara sí, bó ló ṣe mọ̀ nàbì ní mo rí lábẹ́ àlẹ́ ara sí ni tí wọ́n kọ́ la ilaha illallah Muhammadu Rasulullah. Tí wọ́n mọ̀ pé ò lè fẹ́ ni tó o bá fẹ́ràn òun náà ló fi ti sọ́dọ̀ ara rẹ̀ ni wọ́n á fi bẹ̀ ọ́. Àdìsí àyà Kùránì gan janrọ́ ike wa talaqa Ádámù min rabbihi kalimatin fataba alayhi. So anabi wa gbé ìtumọ̀ àyà yẹn jáde pé kalimat tó bá òun náà ni rabbana zalamna anfusana wa in lam taghfir lana wa tarhamna lanakunanna minal khasirin. Nítorí bí ọlọ́wọ́n ọba nù. So kìí sọ lọ́wọ́ anabi sallallahu alaihi wasallam. Alánàbí ọlọ́lá ò tí wọ́n fi lè mọ ní wọ́n lánàbí ọlọ́lá àní ọlọ́lá, àmọ́ àyí fi bẹ ọlọ́wọ́n ọba. So wallahu a'lam.
Kàmọ́ sọ lẹ́yìn tàlá Ibrahim kọ́ kẹ́lìmọ̀ kàmọ́ yẹn.
Òkè kàmá kìí ṣe pé gẹ́gẹ́ òun ò túmọ̀ sí pé afọlá nàbí Ibrahim tọrọ. Ọlọ́run ṣèkẹ́ fún anabi sallallahu alaihi wasallam gẹ́gẹ́ bó ṣe ṣe fún Anabi Ibrahim, ìtumọ̀ kanu. Àbí Ọlọ́run ṣèkẹ́ fún anabi Muhammad torí pé ìwọ ló ṣe ìkẹ́ fún Anabi Ibrahim. Kàmá máa túmọ̀ torí pé, yẹn ni pé ìwọ torí pé ìwọ ló ṣe nǹkan yìí, ìmọ̀ túmọ̀ rẹ̀ ní èdè Lárúbáwá. So òun ni pé ìyíhun náà kò túmọ̀ sí pé àfọlá nàbì tọ̀rọ̀. Kí ni pé Ọlọ́run ò bó ṣe ra mọ́tò àbí bó ṣe kọ́lé fún ọ̀rẹ́ mi yìí, wọ́n lọ́ba tó kọ́lé fún Mí náà tí mo fọlá rẹ̀ tọrọ nu. Àti kí n sọ pé Ọlọ́run ò wọlá ọ̀rẹ́ mi yìí tó kọ́lé fún kọ́lé fún mi náà, ẹ̀rí pọ̀rọ̀ méjì òun ti yàtọ̀ síra wọn, kò jọra wọn. So gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ni kama sallaita ala Ibrahim. So هذا وصلى الله على محمد. سبحانك اللهم وبحمدك، أشهد أن لا إله إلا أنت، أستغفرك وأتوب إليك.